Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi lé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá o. Ikú báyìí kò ní wá gbèsè o. Gbogbo ọmọ Yorùbá, ẹ wò ó, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí Donald Trump tó yarí pé àwọn orílẹ̀-èdè ìjọba Nàìjíríà wọ́n gbọ́dọ̀ wá àkànṣe sí àwọn agbésùnmọ̀mí tí ó ń pa àwọn Kìrìsìtẹ́nì, tí orílẹ̀-èdè USA dìde, tẹ́ ẹ̀ bá gbàgbé, tí wọ́n dìde fún òmìnira àwọn tí wọ́n ń pa yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò pẹ́ kò pẹ́ ní a gbọ́ pé bàbá Tinubu sáré lọ bá àwọn Kìrìsìtẹ́nì, àwọn pop, àwọn bíṣọ̀bù, ló ṣèjókòó tì wọ́n, ló fi style sọ fún wọn gbà pé èmi ò lẹ́lẹ́sìn kan, gbogbo wa ìkan náà ni wá, ẹ má ṣe báyìí, ẹ mọ̀. Ṣùgbọ́n ibi tí mo wá ń lọ rèé o. Ṣé ẹ mọ̀ pé ìjọba bàbá Tinubu fought Christian clerics who testified before U.S. Congress on religion persecution, ìyẹn religion persecution. Bẹ́ẹ̀ ni, ṣe rí ìránṣẹ́ Ọlọ́run kan ti sọ̀rọ̀ lórí religious persecution tó lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń jẹ́ kó yé wọn wípé unchecked violence lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba bàbá Tinubu ni o, wọ́n ti criticize tó lọ lọ́wọ́ tí àwọn United States Embassy, ìyẹn ní Abuja, tó testify látọwọ́ Nigeria religious leader before a US congressional hearing, tó sọ pé inaccurate àti misrepresentative of the country's security efforts àti religious landscape. Ṣé ẹ mọ̀ pé àwọn àjọ orílẹ̀-èdè US tó dìde fún àwọn tí wọ́n ń pa ní orí tí Kìrìsìtẹ́nì tí wọ́n pa náà, ìjọba Nàìjíríà ti wá ṣe kí ni ó ti yé yín, wọ́n ti gbé ọ̀nà mìíràn yọ o. Wọ́n ti kà wọ́n kún pé wọ́n misrepresentation ni o. Wọ́n ní ó dàbí pé ẹ gbọ́ wa dáadáa ni o, ẹ gbọ́ wa dáadáa pé kò ṣe bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀. Ẹ gbọ́, wọ́n ní ṣé ẹ fẹ́ gbọ́, ìjọba máa rí pé àwọn ṣètò ààbò, wọ́n ti yí kinní mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n ní àwọn máa rí pé àwọn ṣètò ààbò fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá àti àwọn èèyàn èyí tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n rí pé ìjọba USA ti fẹ́ ṣe kiri, ó ti fẹ́ da gbogbo ẹ̀rú mọ́ wọn lọ́wọ́, kíá ni wọ́n yá jáde. Abájọ tí bàbá Tinubu ṣe bá wọn ṣe ìpàdé tipátipá. Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa oníṣẹ́ fẹ́ gbọ́ gbogbo eléyìí tí ìjọba Tinubu sọ fún àwọn USA. Wọn ò fẹ́ kí USA mọ̀ pé pìtìpìtì dé bá àwọn Nàìjíríà gan. Wọn ò fẹ́ kọ́ mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ o, wọ́n pa àwọn èèyàn gidigidi ni. Gbogbo èyí tí wọ́n sọ pé ẹ misrepresentation, miskiri kan, irọ́ ni o. Ó dàbí wípé bàbá Tinubu ó fẹ́ lo àsìkò yìí ni o, ó fẹ́ fi please. Bẹ́ẹ̀ ni wọ́n ní ó dàbí pé àsìkò yìí bàbá Tinubu fẹ́ fi ṣe kíni, ó fẹ́ fi tú àwọn Fúlàní lójú against 2027 election. Ẹ wo, àwa gan ò ní gbà, torí ìṣọwọ́ bá ṣe pa àwọn ènìyàn wa, a ò dé lájúlẹ̀ ká máa wò ó. Ibẹ̀ nìkan ti jẹ́ kó yé mi o. Oníṣẹ́ fẹ́ rí àwọn ẹ̀yà kan wà níbì kan tó jẹ́ wípé wọn ò lè ṣe kó má pa àwọn Kìrìsìtẹ́nì. Wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì gidigidi. Àwọn Kìrìsìtẹ́nì ò tiẹ̀ lè rìn kán yan fada nílẹ̀ North níbi apá ibì kan. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa pé Bishop Kukah ó fi àwọn nǹkan kan hàn wá nígbà ayé bu. Ó ṣe wá jẹ́ wípé nígbà ayé tí bàbá Tinubu yìí, ẹ fẹ́ yí owó ẹ̀ padà, pàápàá jùlọ ìjọba Nàìjíríà. Ṣe rí bíṣọ̀bù tó ń dìmáàdì fún justice àwọn èèyàn yìí, ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe o. Ìjọba bàbá Tinubu wọ́n ní ìjọ ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe. Báyìí nìkan jẹ́ kó yé mi, ó ní Ó mà ṣe o fún àwọn ọ̀dẹ̀ tó ń support bàbá Tinubu lọ́tẹ̀ yìí, nítorí assuming everybody can come together, tí gbogbo wa bá lè pẹnu pọ̀, tá a bá sọ pé a ò ṣe mọ́, ó tó gẹ́ alùbàtà kan yìí dárin. Ṣé ẹ mọ̀ pé kò sí ohun tí ó ṣẹlẹ̀? Wọn ò mọ̀ lè pa wá sí i. Bẹ́ẹ̀ ni òní kò sí ohun tí ó ṣẹlẹ̀, wọn ò lè pa wá sí i. Ọmọ Yorùbá, torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ ká panu pọ̀, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa, ẹ jẹ́ agbára wa là, torí a ò lè tẹ̀síwájú kíyà báyìí kó máa jẹ wá. Ìkan tó jẹ́ kọ́ wá, kí ló dé tó fi jẹ́ wípé ètò ìṣèjọba bàbá Tinubu ò fẹ́ òótọ́? Ó ní ètò ìṣèjọba bàbá Tinubu kò fẹ́ òótọ́. Ṣẹ́rí gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n ní a gbọ́dọ̀ tí ọwọ́ ẹ̀ bọ́lẹ̀. Ẹ̀yin náà wo case àwọn Kenya, wọ́n pera wọn jọ pẹ̀lú ìmọ̀ kan and the government, wọ́n dẹ̀ mú ìjọba wọn, wọ́n fi ìjọba wọn lògòlògò nígbà tó jẹ́ wípé ìjọba ṣe tó tẹ́ wọn lọ́rùn, wọ́n pera wọn jọ. Ara tá à ń sọ nìyẹn pé ẹ jẹ́ ká wà gan, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká wà ní ohun kan, ká lè gbára wa. Bẹ́ẹ̀ ni, ká lè gbára wa, nítorí a ò lè tẹ̀síwájú nígbà tí wọ́n bá sọ wípé nǹkan bẹ́ẹ̀ yìí pé kò sí pé Fúlàní pa wá ńlẹ̀ yìí, kò sí pé bóyá Fúlàní ń bọ̀m̀bù ṣọ́ọ̀ṣì. Gbogbo ìtí bàbá Tinubu ń pariwo, tí ìjọba bàbá Tinubu sọ pé irọ́ ni, pé bóyá wọ́n ṣi àwọn kan, àwọn wọ́n ṣi ọ̀rọ̀ gbọ́, irọ́ ni o. Ẹ jọ, ìbéèrè mi ni pé tí Ondo, at least tá a bá rí gbogbo nǹkan, wọ́n á ṣàrí tí Ondo tó ṣẹlẹ̀ gan, ó jẹ́ kó jẹ́ ẹ̀rí. Ẹ̀rí ló yẹ kó jẹ́ fún wọn. Ìyẹn tí Ondo tó ṣẹlẹ̀, ẹ̀rí òun ló yẹ kó jẹ́ fún wọn, kó lè fi mọ̀ pé irọ́ kọ́ ni o, níṣe ni àwọn Fúlàní pa wá lóòótọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni kọjọ́ kọ́ wa, ó ní à tó bá ṣeé ṣe, tó bá fóun láǹfààní láti testify ìyẹn ní US Congress àti United Nations, ó ní à òun á ro ohun tó ju òun rí àti tó òun mọ̀ nípa gbogbo bí wọ́n ṣe ń pa wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Oníṣòwò ńgbà tí a ti ń pè ìjọba, kí lẹ expect? Tó bá fún wèrè ní ọkọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, níbo lẹ́rù pé máa roko sí? Àpò ara ẹ̀ náà ni yóò roko sí, tó túmọ̀ sí pé ìjọba yìí ń roko sí àpò ara ẹ̀ ní. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, òun mà láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. La fi ń kí yín pé ó dàbọ̀.